Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àjíbọ́lá mọ̀ lọ́nà ọ̀pọ̀lọ́lẹ̀. Dídé. Ẹ pariwo ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bàbá wa, ọ̀gá ńlá, bàbá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, Àjíbọ́lá, ọ̀gá wa, gbogbo ìjọba, Ìkẹjà, Àjíbọ́lá kọ̀ọ̀kan, ó ti kọ̀ọ̀kan. Wòbí ó ti wù ayé mi ìdọ̀jú ṣùgbọ́n àmọ́kùnrin tó ń dọ́là ìyọjú. Ẹni rí ní tó wù ọ́ tí kọ́rí mi tẹ́lẹ̀ yìí ṣùgbọ́n ìwò bẹ̀rẹ̀ ṣùgbọ́n ìwò bẹ̀rẹ̀ ló sọ mí ní àbójú. Àbí yóò máa dàpọ̀ lásàrí ọ̀sán jìláyé. Ẹ wò mí ẹ tún wọ àná láti gbà lákọ̀wá bí ẹni ò sí lọ́jọ́ lọ́jọ́ ọdún tó ṣe gbádùn ọjọ́ lára tó sùn ní kùsù kan oṣù tó tóbi láti ayé ti dé mi ìrò pàṣẹ. Báyé mo wà pọ́ùn mo wà kò débi aláyé lọ ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òye láti ẹgbẹ́ balùwẹ̀ kí ni wọ́n yóò tó yẹ mi má dúró má dúró má dúró àṣàlẹ̀ yẹn lásàdúró bá mi bá mi ìwọ̀n ṣùgbọ́n yíwọ́n sí ló má sọ pé ò kẹ́kọ̀ọ́ ìmọ̀lẹ̀ tí wọ́n lọ já ṣá pàtàkì jùlọ má lè rò pé ìgbò ti àsìkò tó wọ lọ́rùn ìkẹ́ máa ní gbogbo Àlàbí ọjọ́ yẹn máa rí ó pàṣẹ ìwọ láti wọ́n ti rò pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọ̀hún bẹ́ẹ̀ni táyọ̀ fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni. Báwo ló ṣe lè ṣe ní ẹ́ sí ó máa bí ẹ́ tó nílò àbòyí ẹ̀ lọ. Kò máa wí opportunity iṣẹ́ ní ẹ̀dá o. Àbí àrùn ọ̀rọ̀ ṣe tán tó máa lọ mọ́. Báwo ló ṣe lè ṣe ní ẹ́ sí ó máa bí ẹ́ sórí ló máa sọ ẹ̀ sábà kò máa wí opportunity iṣẹ́ ní ẹ̀dá o. Ṣọ́ọ̀bà tí ó ra ìlú kò tó. Ọ̀gá pátápátá, wàhálà ìpọ̀, ó pọ̀ gan. Tó bẹ̀rẹ̀ lọ, tó bẹ̀rẹ̀ lọ, tó bẹ̀rẹ̀ lọ. Sáà, sáà bá mi sọ fún ayé kan. Ṣùgbọ́n mi, àbúrò kẹsẹ̀, ẹ̀kọ́ tèmi náà bẹ̀rẹ̀ sí o. Máa ń tọ́jú ayé rẹ̀, máa ń tọ́jú ìyàwó ìṣòro ayé. Máa ń tọ́jú ẹ̀. Yọ̀mí ní ìjọba pátápátá. Ọ̀gá Yọ̀mí ẹ̀gbọ́n tí kò ẹ̀gbọ́n ìgbà pẹ̀lú iṣẹ́. Àwọn ọmọ bàbá wọn bẹ̀ mí. Akílẹ̀. Ẹ̀yin ọmọ bàbá tọ̀. Wọ́n kàn gbógun lásán ní ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n tiwa ló jẹ́. Wọn ò ní rí ẹ̀mú láéláé. Ìwọ yàtọ̀ sáwọn kan ń sọ. Ìwọ yọ̀ mí ní ọmọ tí wọ́n. Bámi tọ́jú ẹ̀ dáadáa. Ẹ́ gàjí gàjí tó.
Ẹyẹ búlà, búlà, ẹyẹ búlà, ṣẹ̀kẹ̀rẹ̀ pupa méjọ, owó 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 náà kò tó wọn náà kò tó kanlẹ̀, ó kanlẹ̀, ó kẹ̀kúrọ́, ó kanlẹ̀, kanlẹ̀ kanlẹ̀, ó sì sì tutù, ìkọ́lé, ìkọ́ta, Alábà bí pẹ̀lú ìjayà, ìkan ṣe dọ̀gọ̀ ya, ìkejì sọ̀kọ̀ ya, àwọn méjèèjì wọ́n yọ lé.
Gàjí gàjí. Gàjí bàbá yọnu sí i. Olúmọ̀kẹ́. I have my brother in the building, Olúmọ̀kẹ́. Èmi ò gbàgbọ́ ẹnìkan lè fi mọ̀ fún o. Ó sì lè mọ̀ ní pé ìjà sí ìlú wá.
Ń gbórí lọ, ibi tí yóò bá ti dé, ọlọ́run láti lè lọ. Bàbá ìlú ìgbàgbọ́ bá ní kọ́lẹ́ nìkan tó tí yóò lọ ní pé sábì ló lè ṣe gbogbo. Ìyẹ̀tí, mi ò lọ lọ́rùn méjì o. Àjíbọ́lá, sọ́kọ́ bàbá kí ọmọ lọ́rùn méjì o. Òun ń dọ̀là, òun ń pàṣẹ, òun ń pàṣẹ. Ọlọ́run ló ṣàánú mi, Àjíbọ́lá, Ọlọ́run ló ṣàánú mi. Ìyàwó sọ́jà. Wá sọmọ pàjálà láti má jẹ̀gbẹ́. Òbára gbogbo Ìkẹjà ó sanwó Ajíbọ́lá. Sọmọ pàjálà láti má jẹ̀gbẹ́. Ajíbọ́lá ló sọ bẹ́ẹ̀. Òbámà. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ gbójú ajá.
Ìgbà tí ayé yẹn ń lajú, èèyàn kọ́kọ́ dìde ní Evangelist Dọ̀kun. Àmọ̀nà tètè máa bọ̀, àmọ̀nà tètè bọ̀. Ayé ń bàjẹ́ o, àmọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o. Ẹ wálé, ìgbà táyé ẹ kọ̀ lajú gbà, ọ̀dọ̀ ta ló lajú sí? Ọ̀dọ̀ Shina Peter ni. Afrojuju Shina Peter, ìgbà tí wọ́n ló dé. Afrojuju Shina Peter, ìgbà tí wọ́n ló dé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ẹ ti gbọ́ oríṣiríṣi. Ṣùgbọ́n ijó rìndìnrín ẹ mú kó lára. Ijó Shina sàgbàdéwé, ìlú Shina sẹ́kì ló ṣe lára ọ̀tọ̀. Ẹ̀já wọ́n lápọ̀ tí ó yọ kẹ́tì. Ẹ̀dọ̀gbọ́n lákàná tí wọ́n kò dé. Ẹja wọ́n lápọ̀ tí ó yọ. Tí ó yọ. Ẹ̀dọ̀gbọ́n lákàná tí wọ́n kò dé. Bó tilẹ̀ wù ká porí àkàlà máa fò. Ó gbọ́dọ̀ lu ẹgbẹ̀rún ọdún gbọ́dọ̀ ní àníkọ́kú Elédùmarè èèwọ̀ ìṣà. Ẹ wọlé ayé yẹn mú sàfẹ́mi máa gbọ́ mi. Daddy ẹni ọ̀gá Bello, èmi àti ẹ̀jọ́ ń jòrò kírun náà every Friday ní Kòròdú ni. Tí pọ́ǹpì mú àwọn ilẹ̀ kan wà tẹ́ ẹ bá fẹ́ ra olóye tẹ́ lè san installment ni. Kí ni mò ń sọ? Alhaji Waspa Record nìyẹn. Ó ní bí mo ṣe máa ń gbowó every work, every week ni. Wọ́n sọ nípa ìgbà ọ̀làjú tí gbogbo civilization. Ayé yẹn kọ̀ lajú ni. Ó kọ̀ dọ̀dọ̀ bọ́dà mi ni ní Kòròdú láti Ìjẹ̀bú. Ṣẹlẹ̀ mọ́ pé bọ́dà wá sí wàhálà yìí. Máyégún Gaji Gaji kọ́mẹ́ kọ́mẹ́ náà kọ́mẹ́ náà pàṣẹ náà pè mẹ́ kọ́mẹ́. Amẹ́ríkà mo wà kúnlẹ̀ lábàkọ̀ wọn jẹ̀bú ọmọ ní fowó ṣe.
Wọ́n mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ìkẹ́sí ló pè mí, olóhùn wà ní sábù, mò ń bọ̀ nílé lọ́ndì 13 o, on the 13 o. Pẹ́sìdì, mo ní ẹ wò ó. Nọ́mbà 9 láwa yìí, Ògúnjáde, Níkẹjà, Alẹ́ Avenue. À ń ṣí fún Ìkẹ́sí, à ń ṣí fún Ìkẹ́sí, à ń ṣí fún Ìkẹ́sí ooo. Ẹ jẹ́ kó wálé. Alájì nìyẹn, wọ́n like packaging.
Confirm.
Story wọ́n máa sọ fún wa dẹ̀ máa gbà bẹ́ẹ̀. Ayé yẹn lajú bọ̀ sà, Pàṣọmọ̀. Ìgbà táyé yẹn kò kúrò lọ́dọ̀ Máyégún. Ó ju ọmọ le. Báwazíà. Àwọn yóò lábàkà. Mo gbòdìdó o, mo gbòdìdó o, èmi ọmọ ọba. Ta ló pa Jésù? Ó sọ pé ó ń làgbé ó ń mọ̀jẹ́. Hey! Ayé yẹn ń yí, adẹ̀ ń ṣe kí ni à ń tọ́. Ẹ̀gbọ́n mi kan wà, tó bá ti dé, ó rí. Tó bá ti dé bí, èèyàn méjì mẹ́ta péré ló máa kí. Wọ́n dẹ̀ máa gorí stage.
Tani?
Still on top.
Aha, stand up. Aha.
Ìgbà tí mo kàn mọ́ bàbá, wọ́n lé mi ṣeré. Ìbá alára kà, kí ló kàn mí pẹ̀lú alára kà? Ẹ wálé.
Ariwo kọ́, ariwo kọ́.
Kí ni yẹn dẹ̀ ń blow lọ́ngbòrò? Àǹtí mi kọ̀ wò wípé irọ́ mi nígbà àwọn ọmọ yìí ló ń blow jù, jẹ́ Èmi náà blow. Gentle lady ni mí, mi kì í ṣe fighter o. Ẹnikẹ́ni má fi mí lọ síbi ìjà. Gentle lady ni mi kì í ṣe fighter o. Ẹnikẹ́ni má fi mí lọ síbi ìjà. Olówó àgógó àgógó tó ní àró máa ró máa ró. Hey! Ẹ wálé, we don't have much time. We appreciate you for coming. I'm Tayo Amakade. By name is Jeff, and I have my brother beside me, Africa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.